Wùmí, kí ló mú?
Wish.
Dékúnlé, kí ló mú?
Act.
Kúyẹ̀, kí ló mú?
Act.
And Wasiu, kí ló rí mú?
Wish.
Ẹ kú iṣẹ́. Fún ẹ̀yin tẹ́ ẹ mú wish, àǹfààní láti wish fún nǹkan tẹ́ ẹ bá fẹ́ ti ṣí sílẹ̀ báyìí. Ṣùgbọ́n o, ẹ jẹ́ kó jẹ́ mímọ̀ fún yín wípé kì í ṣe gbogbo wish ló máa wà granted. Some wishes will be granted and some will not. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí ìwọ Wùmí. What do you wish for?
Mo wish wípé kí èmi àti Dékúnlé ká kúrò ní bíbá, ká máa lọ láyọ̀ àti àlàáfíà.
Wish not granted. Wasiu, what do you wish for?
Ohun tí mo wish láti fẹ́ ni pé mo fẹ́ máa jẹun ní gbogbo ìgbà. Oríṣiríṣi oúnjẹ tó bá ti wù mí ká máa fún mi, non stop food. Mo fẹ́ oúnjẹ o.
Wish granted.
Mo dúpẹ́ o, alihamdulilayi, alihamdulilayi, alihamdulilayi rabbil alamin.
Fún ẹ̀yin tẹ́ ẹ mú act, your act will be communicated in due time.
Showing now on Premium TV.
Adekaz